Ikọ̀ náà tí aṣojú orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú àjọ ECOWAS, Richard Montgomery ṣáájú rẹ̀ wá sí ìpínlẹ̀ Ògùn láti ṣe àwárí àwọn ọ̀nà ìdókòwò oní mílíọ̀nù 5 dọ́là tí wọ́n sì máa pèsè bátìrì àti àwọn ohun oríṣiríṣi nǹkan mìíràn ní ẹ̀ka ètò ọ̀gbìn, ètò ìrìnnà àti lóríṣiríṣi ọ̀nà. Ikọ̀ náà nígbà tí wọ́n ń tọ́ka sí pé ìpínlẹ̀ Ògùn ti pèsè ààyè tó dára sílẹ̀ fún ìta ọjà àti rí pé ìdánilójú wà pé ìdókòwò yóò yọrí sí rere ní ìpínlẹ̀ yìí ní ọ̀nà tí yóò tún fi pèsè iṣẹ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ògùn nípa mímú jẹ́ kí ètò ọrọ̀ ajé tún búrẹ́kẹ́ sí i. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tọ́ka sí pé ìpèsè àwọn ohun amáyédẹrùn ní ìpínlẹ̀ Ògùn jẹ́ ọ̀nà láti rí i pé àwọn olùdókòwò wá sí ìpínlẹ̀ náà láti wá dókòwò. Ikọ̀ náà lẹ́yìn èyí ni wọ́n bá ìpàdé oníròyìn sọ̀rọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ipa pàtàkì tí ètò ọrọ̀ ajé yóò wà ní ìpínlẹ̀ yìí. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, láàrin ọdún kan àbọ̀ sí àsìkò yìí ní iléeṣẹ́ tí yóò máa sọ ìdọ̀tí di ọrọ̀ yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ yìí ní àìdènàpẹnu.